Tó ń gbọ́ àdúrà, ògo yẹ ọ́.
Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà.
Hello everyone, welcome back to this program, Yoruba with TK. Thanks for watching, thanks for liking, thanks for your subscriptions, and I'm so sorry I've not been able to upload a video for like 2 weeks now, something. I just have a huge workload on my shoulders, and my editors as well are very, very busy. I'm so sorry about that. But going forward now, I might have to be doing it every other week, bi-weekly, just for continuity. So anyway, I trust that you all have the notifications button. You have not pressed the notification button, so this will notify you anytime I drop a video, so you can be able to watch it. But I will try to do it at least every other week going forward. Thank you so much for your patience. Thank you so much for watching and learning. All right, so today it will just be a brief one. It's just we would be learning something about doing your profile. Going back to Yoruba language now. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ṣàlàáfíà ní gbogbo yín wà. Ẹ má bínú pé ẹ tí rí mi tí mo fi fídíò sórí kínní ní ẹnujọ́ mẹ́ta yìí. Iṣẹ́ gbomi ni. So ẹ má bínú sí wa. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ń wò wá again. Ẹ tún wò wá lénìí. So màá gbìyànjú láti máa ṣe kínní yìí bí ọ̀sẹ̀ méjì méjì torí iṣẹ́ tó pọ̀ lọ́rùn wa nísìn. A lè má lè ṣe ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ṣùgbọ́n tá a bá ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, a máa ṣe lọ́sẹ̀ méjì méjì. Tẹ bá ti tẹ kínní aago tó wà lórí ibi tí ẹ ti subscribe yẹn, ó máa jẹ́ kẹ́ mọ̀ tí a bá ti fi fídíò sórí channel yìí, so ẹ máa lè wò tá a bá ti fi sí. Ẹ ṣé púpọ̀ gan fún àtìlẹ́yìn yín àti sùúrù yín. Alright, lénìí a máa wo bí a ṣe lè sọ, bí a ṣe lè júwe ara wa ní Yorùbá, bí a ṣe lè júwe ara wa. So just upload your profile in Yoruba language. I will start with saying, what sex are you? Female. Female is obìnrin, ọ̀dọ́mọbìnrin ni mí. Ọ̀dọ́mọbìnrin, obìnrin ni mí. And you would say your name. Orúkọ mi ni Àtinúkẹ́ Ọládípọ̀. Orúkọ mi ni whatever your name is. And ìta tún máa tí a tún máa ń tọ́ tún máa ń fi sí ni pé ọmọ ọdún mélòó ni ẹni náà jẹ́. That is your age. Ọmọ ọdún mélòó. I am 16 years. Ọmọ ọdún 16 ni mí. I wish. All right, and the next one would be the color of your body, like your skin color. Aláwọ̀ dúdú, that is a general name for people from Africa, like black race, aláwọ̀ dúdú, but I'm not black, I'm brown. So I would say aláwọ̀ igi, aláwọ̀ èpo igi ni mí, aláwọ̀ brown, like we did in the colors when we did it the other time. And the eyes as well, you say what color your eyes is. I have brown eyes. Aláwọ̀ igi, àbí aláwọ̀ ara ni ẹyinjú mi. The eyeball is ẹyinjú. Aláwọ̀ ara, aláwọ̀ igi. And you would talk about your height as well. Height is gíga, béèyàn ṣe ga sí. That is how tall you are, height. And my height is 6 feet. I wish again. So 6 feet is ìwọ̀n bàtà ẹsẹ̀ 6. Feet is ìwọ̀n bàtà, ìwọ̀n bàtà ẹsẹ̀ 6. That's how tall you are. 6 feet. So nǹkan míì tá a tún máa wò ní ìwọ̀n bá ṣe ìwọ̀n wa bá ṣe níwọ̀n sí, bá ṣe òṣùwọ̀n. So tá a bá máa sọ pé that is your weight, tó bá sọ pé ìwọ̀n mélòó, òṣùwọ̀n, kí ni òṣùwọ̀n ẹ̀? You can say like I'm 50 kg. That will be òṣùwọ̀n 50 ni mí. Ìwọ̀n 50, òṣùwọ̀n 50 ni mí. That's I'm 50 kg. And the other thing we would be looking at is where you hail from, like your country. Like I have a dual citizenship, and Well, I hail from Nigeria, like Nigeria is my country of birth. So ìlú abínibí mi ní ìlú Nàìjíríà. Ibi tí wọ́n ti bí mi, ìlú abínibí mi ní ìlú Nàìjíríà. And yeah, I think that's all we will be learning for today, my people. And please God, in 2 weeks' time, Max, I would see you again. Stay tuned and don't forget to hit the notification button if you've not done so yet. And see you next time. Till then, bye for now.
Olórí ayé o máa ṣe o.